Marhaba bika ya Ramadan, Marhaba bika ya Ramadan, Marhaba bika ya Ramadan, Marhaba bika ya Ramadan. Orúkọ tèmi ni Alhaja Sekinat Fọlákẹ́mi Owómàgbà.
Orúkọ foundation ni?
Orúkọ foundation mi ni Asekina Islamic Foundation. Lóòótọ́ mùsùlùmí ni mí, bọ̀ kò ń ṣe mùsùlùmí nìkan ni ètò yìí ló wà fún. Wọ́n máa ń ṣe ètò yìí fún àwọn opó, àwọn aláìní, gbogbo ẹ̀ la máa ń ṣe díẹ̀ káàtó, àwọn disable. Mo dẹ̀ ti ń ṣe ń sìn yìí ní 2020, mo la ṣe 15 years kọjá.
Tẹ́ ti ń ṣe bọ̀.
Ta ti ń ṣe bọ̀. Ta ṣe 15 years.
So tí àwọn Ramadan tí a fẹ́ mú, ta ti mú already báyìí, oríṣi tábàṣẹ nǹkan tí ó ń ṣẹlẹ̀ láwùjọ ń sìn, kò sówó, kò sóúnjẹ, ṣé ẹ lè ṣe lọ́dún ìṣá àbí kí ni plan yìí báyìí?
Abẹ́ Ọlọ́run Ọba Subhanahu wa Ta'ala kọ́nà yẹ ká lè ṣe é, nítorí gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà ń sìn, bóyá ká sọ káàkiri àgbálá ayé, especially inú Nàìjíríà táwa wà yìí, kọ́nà yẹ ká lè ṣe gbogbo àwọn ìwọ̀nba táwa náà ní, nítorí pé ẹ̀yẹ̀ àgbàlagbà máa ń ní wípé ẹlẹ́rù ló kọ́kọ́ máa ṣíwájú gbé ẹrù ẹ̀ kó tó di kó máa rẹ́ni bá gbé. Àwọn tó máa ń bá wa dá sí, àwọn onídùúdùn ọlọ́rẹ̀, kọ́nà Elédùmarè kó túbọ̀ bá wa kún wọn lọ́wọ́, kí wọ́n má gbàgbé wa. Àṣìṣù àwọn ẹ̀ṣẹ̀ máa bá wa gbé, wọ́n ti ń gbé tipẹ́. Ọlọ́run jẹ́ kí agbára kó
Ẹ wá ṣe ẹlẹ́tí ṣe bọ̀ sí ó lé lọ́dún 15.
Ẹ lẹ́sẹ̀ bá bíi 19 years ago.
Lẹ ti bẹ̀rẹ̀ ẹ̀.
Láti bẹ̀rẹ̀.
Báwo lẹ bẹ̀rẹ̀ gbọ́ngbà yẹn? Kí ni kọ́ lẹ fi bẹ̀rẹ̀ ẹ̀? Báwo lẹ ń ṣe ń gbà yẹn?
Ní tó ṣẹlẹ̀ ni wípé nígbà èwe mi, mo wo àwùjọ ibi tí mo wà. Lóòótọ́ ọmọ níbi níran ni mí, ọmọ ayọ̀dẹ̀ ni mí, àmọ́ nígbà mí náà èèyàn máa tún wá ọgbọ́n kún ọgbọ́n. Ìgbà tí mo tẹ̀síwájú, mo rí pé àwọn kan náà wà tó yẹ pé wọn ò ní agbára, tí wọn ò mọ̀yàn, tí wọn ò mọ bí wọ́n ṣe lè ṣe, wọ́n ṣà ń lo ìgbésí ayé wọn bí wọ́n ṣe rí náà ni.
Bó bá ṣe wá lọ́ ṣe ń lò ó.
Wọ́n ṣe wá náà ṣe ń lò. Ìyẹn ló wú mi lórí tí mo wí pé tọ́nà bá dẹ̀ ṣàánú mi, tọ́nà bá dẹ̀ dàgbà ó màá dẹ̀ máa ṣe nǹkan báyìí. Bọ̀ mo dúpẹ́ pé látìgbà tí mo ti ń ṣe, kò mi regret pé mo ṣe. Ọdún ìgbà míì wà tó pé bí nǹkan mi ti máa rò pé bá mo fẹ́ ṣe, tí ì bá ti rí ṣe, ó máa ń rí bákan, ó máa ń rí bákan lára mi. Àmọ́ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àtàwọn èèyàn kọ̀ọ̀kan tí mo mọ̀, Ọlọ́run máa ń ṣàánú mi.
So irú ìjẹ́ wa ṣe ń sìn, kaba ní nǹkan tó pé ó lẹ́wọ̀n kóhun fáwọn ní kóhun fún wọn lóúnjẹ, kóhun ṣe tọrẹ àánú fún yàn, tó bá kàn sí bóòlù ẹ̀ ń ṣe máa ń ṣe?
Ní tó ṣe ni pé àwọn míì tó bá fún wa ní oúnjẹ, àti pé oúnjẹ la máa ń sògbà jù, tó bá fún wa lóúnjẹ, mo máa kọ́ bẹ̀ láti orí arúgbó.
Láàrin àdúgbò?
Láàrin Àdúgbò.
àwùjọ.
Kò kí ń ṣe àwọn àdúgbò nìkan. Mo ní àwọn opó, àwọn opó tí mo ní lọ́wọ́, àwọn opó mi jẹ́ 3,496.
Tẹ ní orúkọ wọn lọ́wọ́ pé ẹ máa hàn kọ fún.
Tí mo ní orúkọ wọn lọ́wọ́ Tí máa hàn kan fún. Mo ní opó ọkùnrin, mo dẹ̀ ní obìnrin, mo ní ti àwọn ọmọ kékeré náà. Lẹ́yìn náà, àwọn ọmọ tí opó yẹn bá kó sílẹ̀, bóyá ọkùnrin ló kú, ó kú obìnrin tí ò sí nǹkan kan, mo máa ń fi wọ́n sí school. Mo ní àwọn Islamic school tí mo máa ń fi wọ́n sí. Mo dẹ̀ léyìí tí ò ń ṣe pé Islamic school tẹ́ pé wọ́n lè lọ. Irú ìkan tá a ṣe lọ, Alhaji wa Abdulrasaq Adeleke Àgbàwo, ó ní iye tí wọ́n sponsor wa ní orí ẹ̀.
Tí wọ́n mú kalẹ̀ tó fi kún lọ́wọ́.
tí wọ́n mú kalẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, gbogbo àwọn tó fẹ́ ṣe WAEC, bí àwọn bẹ́ẹ̀ bíi seven or eight, wọ́n dẹ̀ sanwó WAEC wọn.
Aláàjì náà ló sanwó yẹn?
Alhaji Abdulrasaq Adeleke Àgbàwo náà, àwọn ni wọ́n san ní 2021. Àyàdẹ̀ tún láwọn míì náà tó yẹ pé àwọn náà tún máa ń ràn wá lọ́wọ́.
Táwọn
Irúfẹ́ Alhaji wa Salawudeen Muhammad Jamiu, àwọn náà àti bá wọn sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n dẹ̀ ní pé ká má wọlé, pé nǹkan táwọn bá lágbára àwọn máa ṣe. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So bó ṣe wá rí yìí mà, àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tí Ọlọ́run kẹ́, tọ́lọ́run ṣàánú, tọ́lọ́run bùkún, kí ni iṣẹ́ ò lẹ́fẹ́ ránṣẹ́, lẹ́fẹ́ rán sí wọn? Àwẹ̀ tí àti wà ní àwẹ̀ báyìí, láti lè fi tọ́ọ̀ṣì àwọn tí ó kù díẹ̀ káàtó fún, iṣẹ́ ò lẹ́ ní fún wọn?
Gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí wa, àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn àǹtí wa, àwọn ẹ̀gbọ́n wa lọ́kùnrin lóbìnrin, àwọn iṣẹ́ tí mo ní sí wọn náà ni wípé kí wọ́n jọ, yàtọ̀ sí pé àwa tó bóyá foundation, àwọn èèyàn pọ̀ tó yẹ pé wọ́n ní ìdìrànlọ́wọ́ láwùjọ wa. Ẹlòmíì wọ́n tó pé kò tí ì mọ nǹkan tó ní èní tó pé Ramadan ti dé yìí, ẹlòmíì ò mọ nǹkan tó fẹ́ fi gbà wọ́, ẹlòmíì kò tí ì rí nǹkan ẹ̀ẹ̀mejì jẹ ní àsìkò tílẹ̀ yìí ti mọ́, tó wọ́n pé Ramadan ló ti àwọn pé àwẹ̀ báwọ̀ ẹ̀lẹ̀, àwẹ̀ báwọ̀ ẹ̀lẹ̀, but ẹ jẹ́ ká wo agbègbè wa. Wọ́n sọ̀rọ̀ àwọn míì wá tó pé bó ṣe wà yẹn, wọ́n máa ń ṣe nǹkan torí ojú ayé ni, pé alágbájá, ẹ má bínú olóòtú, mo rántí ọ̀gá mi kan, Alhaji Islaimon Ọláwọyìn, kọ́kọ́rọ́ àlùjọ́nà. Nígbà kan Ó dà pé lára àwọn client wọn kan pọ̀ wọ́n wípé àwọn nídìí àwọn opó pé kọ́ bá wọn fún wọn ní nǹkan. Aláàjì wá pè mí ní ọdún náà lọ pé owó máa gọ̀ máa bọ̀, ọmọ mi kan wà bíbá, ó máa ń ṣe program fáwọn opó. Ẹni wọn sọ wípé Àwọn ní wọn lọ́wọ́ dáadáa.
Òun ní wọn lọ́wọ́ dáadáa.
Ẹni wọn bèèrè lọ́wọ́ Aláàjì pé ṣé wọn máa sọ lórí rédíò ní àbúrò tẹlifíṣàn wọn náà? Rárá, pé lè yóò ń ṣe individual ní o, kò tí ì rí èèyàn kan tó assist ẹ̀. Ah, Aláàjì, ẹni yẹn wá dáhùn wípé ẹni yẹn ó sọ fún mi báyìí, mo gbọ́ nítorí speaker ni Fóònù yẹn wà.
fóònù wà.
Ẹni yẹn wá sọ wípé rárá o, pé tí òun bá ti lè sọ lórí rédíò àti tẹlifíṣàn pé òun ò pé kí wọ́n máa wò, òun á pè padà.
Ṣé olóṣèlú ẹni yẹn ni?
Mi mọ̀ o, mi mọ̀ o. Aláàjì ò dẹ̀ tún mẹ́nu lé mọ́ bí nǹkan tí wọ́n sọ pé Aláàjì pé wọ́n wà ní àpéṣe mo gbọ́ nǹkan tẹ́ni yìí sọ tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà ní pé nǹkan tó bọ́ orí tó bá ṣe fọwọ́ ọ̀tún má yẹ kọ́wọ́ sí ó mọ̀. Ẹ wọ́n Aláàjì mi Najimdeen Ọlátòkùnbọ̀ Kóródó, kọ́nà bá mi yáàfin wọn.
Àmì kọ́lọ́ foríjì wọn.
Kọ́nà bá mi foríjì wọn, torí pé tí irú wọn bá pé 10 nínú ẹ̀sìn, ah, in fact, èèyàn ní regret pé òun ṣe ẹ̀sìn. Aláàjì máa fún wọn, wọ́n máa fún mi lówó. Kódà gbá mi, mo lè pè Aláàjì pé Aláàjì, ní ọ̀dọ̀ wa àwọn ṣọ́ọ̀ṣì kan, ní ọ̀dọ̀ wa mọ́ṣáláṣí kan, ní ọ̀dọ̀ wa ọmọ kan ń ké, ní ọ̀dọ̀ màá ṣáà sọ. Aláàjì ò ní sọ fún pèsè kí iná fún mi nọ́mbà ẹni kí n confirm.
Àbí ya fọ́tò àbí kò ṣe fídíò ẹ̀ wá.
àbí Afọ́tò ẹ̀ wá tí mo sọ fún pé mo gba tìmẹ́ǹtì márùn-ún tí ẹjọ́ tí mi tẹ̀ mọ̀ wípé ọlọ́jọ́ ti dẹ́kun bá bíi 4 days tán fẹ́ jáde láyé, wọ́n sì fún mi ní ₦35,000 pé kí n fi fún àwọn ẹni tí mo sọ pé wọ́n nídìí sìmẹ́ǹtì àti block.
Allah Akbar.
Ẹ mọ̀ owó bọ̀ yín, àgbàlagbà ní owó funfun ni òtó èèyàn. Ìgbà míì wọ́n tó pé tí èèyàn bá rí èèyàn náà tó yóò bá sí owó, bí ìgbà tó pé èèyàn ò ní nǹkan kan náà ni. Àwọn tó jẹ́ olórí wa nínú ẹ̀sìn Islam kọ́ jọ torí tọlọ́run, gbogbo àwọn ibi tí wọ́n mọ̀ wípé a bá kù sí, kọ́ wo agbègbè wa, kọ́ bá wa tọ́jú àwọn èèyàn tó pé ó kù díẹ̀ káàtó fún. Dandan kọ́ ni kó jẹ́ inú ẹbí wa, dandan kọ́ ni kó jẹ́ kó ṣàjẹ́ àwùjọ tẹ́ mọ̀ wípé ẹni yìí ó kù díẹ̀ káàtó fún ni. Owó ni ṣẹ́rí oúnjẹ gangan òun ni most especially nǹkan tó yẹ pé ó yẹ kí á tẹ̀ ní ọwọ́ tà wá yìí o. Aṣọ mélòó èèyàn fẹ́ wọ̀ téèyàn ò rí wọ̀? Kí aṣíwájú, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, mo bẹ̀ yín torí tọlọ́run, mo bẹ̀ yín torí Ọlọ́run. Èmi náà fẹ́ fi ìwà jọ ẹ̀gbọ́n mi kan, Alájà Kúdírátù Àṣàní. Alájà ò ní o, àmọ́ tí ó bá sunkún wá sọ́dọ̀ Alájà Kúdírátù Àṣàní Ọláyínká, wàláì, wàá padà rẹ́rìn padà ni. Ó lè má pọ̀ o, kò ṣe kó máa kọ́lé fún yàn.
Ṣùgbọ́n ètò lágbára.
Àmọ́ ibi tó bá èyí tó bá ní, ó máa fún yín. Àwọn ọ̀gá tó lọ́n tiẹ̀ ní kí n belong sọ́dọ̀ wọn, látòrí Alájà Fatima Ọ̀tà, Alájà Fatima Jafariya.
Àgbẹ̀fẹ́ nílùú Ìlọrin.
Nílùú Ìlọrin.
Sẹ́yìdá.
Ah, wàhálà, mo kọ́ ẹ̀kọ́ ní ara wọn gidi gan. Tó bá kọ́ dọ́dọ̀ Alájà Fatima, wọ́n ní, "Ah, ẹ sáré bá ń bomi fún wọn, oúnjẹ rèé." Wọ́n fún yín lóúnjẹ. Ẹ bá yó, tẹ bá jẹ, tẹ bá yó tó lè ṣẹ̀ máa náà ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ nǹkan tí ẹ bá wá.
ọba wa
Bẹ́ẹ̀ ni àwọn ọ̀gá mi tó tún jẹ́ ọkùnrin méjì, Alájì Sulaimon Ọláwọyìn, báwọn náà ṣe máa ń ṣe nìyẹn. Alájì ojú small ẹ ló bọ̀dá mi, ẹ̀dẹ̀ sáré yá mi ní kinní kan. Ìyí tí mo ní kọ́ yá mi kọ́ ni mo fẹ́ ná o. Nígbà mo ti rí opó kan àbáwọn kan tí mo rò pé kinní kan ẹ̀ mo ya owó àyè àsán. So ẹ mọ̀ wípé àwọn tí mò ń sọ yìí, tó bá yẹ kán bá jẹ́ tó kán bá pọ̀ láwùjọ wa, ebi ò ní pa wá nínú Nàìjíríà. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹni tó bá ní méjì kó fáwọn èèyàn lẹ́yọ kan, ẹni tó bá ní méjì kó fáwọn èèyàn lẹ́yọ kan. Ebi ń pààyàn.
Básìkò ṣe rí yìí.
Básìkò ṣe rí, básìkò ṣe rí. Àwọn olóòtú tọkọ lẹ́yìn tọkọ báyìí tèdè ni tẹ bá dá àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ kéékèèké, mummy, ẹjọ́ mà kò sí tá a fẹ́ jẹ látàárọ̀ ni. Ó yá, ẹjọ́ kò ẹjọ́ àwọn mummy, ẹjọ́ a fẹ́ lọ jẹ́ lé ni, mummy wa náà wà lé. Ṣé mọ̀ irú àwọn wa náà ládẹ mọ nǹkan tó ń ṣe láwùjọ wa pé irú àwọn ọmọ bẹ́ẹ̀ tí wọ́n bá tàn, wọ́n lè ṣe nǹkan fún un, wọ́n lè ṣe nǹkan fún un. Ẹ̀yin ọlọ́lá wa, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa nílùú Nàìjíríà. Ẹ̀yin olówó wa, yálà you are a Muslim or Christian, nǹkan tó o bá jẹ́, mo bẹ̀ yín torí tọ́ Ọlọ́run Ọba dímọ̀ tó yẹ pé èèyàn ní ẹ, Ọlọ́run Ọba kan ṣoṣo náà dẹ̀ là ń sìn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ran àwọn tó wà lágbègbè wa lọ́wọ́ nítorí tọ́ Ọlọ́run Ọba.
So fún àwọn tí wọ́n wá ní tí wọ́n wò pé àwọn náà fẹ́ reach out o, nọ́mbà ló lè pè é sí láti dá sí pé lórúkọ tiwa náà, ẹgbà sẹ̀mórè, rice, gàrí rè, nọ́mbà ló lè pè é sí.
Nọ́mbà tí wọ́n lè pe Asekina Foundation sí ni 08165085068.
Lẹ́ẹ̀kan sí.
08165085068. Wọ́n dẹ̀ tún lè pe second line mi, 07084451912 0. Lára àwọn oore tó yẹ pé ó tún lálùbáríkà tọ́lọ́run bá tún yọ́nú sí, táwa náà tún máa fi gba ládàá, aláwọn ọmọ kan tá a kó jọ sí school kan, pé school yẹn ní The Peace Kids School. Yẹn náà wà ní ojú òre wa ń bíbà yìí. Ó ṣe pé bá a bá wọn polówó, but ibi tó yẹ pé ẹ lè lọ Láti lè lọ confirm pé báwo ló ṣe rí, báwo ló ṣe. Àwọn ọmọ yẹn ń tó bá bíi 19 àbí 21.
Tí foundation yín kó síbẹ̀.
Tí foundation mi kó síbẹ̀, tó jẹ́ àwọn ọmọ opó àtọmọ aláìní. Àmọ́ lẹ́nu jẹ́ mẹ́ta yẹ wò ó, Ọlọ́run má jẹ́ kí ipa okun kó pin èèyàn ni. Àbí làwọn àgbàlagbà ṣe máa ń sọ. Débi pé ẹni tó jẹ́ proprietor yẹn gan ti fẹ́ máa ṣe bákan, aṣáà ń bẹ̀ wọ́n náà ni.
Oṣù Ramadan yẹn fi ń bẹ àwọn èèyàn sí.
Inú oṣù Ramadan, mo bẹ̀ yín torí tọ́lọ́run, ẹ̀yin ọlọ́lájú wa, ẹ̀yin olówó wa nínú ẹ̀sìn, yálà yà Muslim or Christian, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ràn wá lọ́wọ́. Tẹ́ bá ràn wá lọ́wọ́, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ lágbára Ọlọ́run ọba. Nínú ìwọ̀nba nǹkan tẹ́ ẹ bá mú lọ́lọ́run àfi ṣorí ayọ̀ fún yín lágbára Ọlọ́run.
Ẹ fẹ́ sọ school àwọn ọmọ yẹn ń bẹ̀.
A fẹ́ sọ owó school àwọn ọmọ.
Kí wọ́n lè tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, kódà gan-an bíi mẹ́rin kan fẹ́ ṣe WAEC ní ọdún yìí bọ́, torí pé owó tí ò sí òun ni ò jẹ́ kí wọ́n lè ṣe WAEC. Kan sí 08165085068, ìkejì 07084451912. Èmi ni Alájà Sekinat Fọlákẹ́mi Owó Òmàgbọ̀n, Sekina Islamic Foundation.
Ṣe salamu alaikum.